Káwọn ilé ìgbọ́n dáhùn jàre, oúnjẹ tó lùwẹ̀ ó dà lọ́kọ̀ lọ gbédè.
Ṣé kò ṣe pé oúnjẹ tó ọ́dà lórí tíṣà? Òun ni yáyín ti ń jẹ yìí.
Ìyá yín wèrè wo ló ń jẹ?
Òun náà ní chicken àti rice.
Olójú olóòlè dáná oúnjẹ fún mi láàárọ̀ yìí. Mo dẹ̀ ọ̀dà oúnjẹ tí mo máa jẹ, wọ́n gbóúnjẹ dé òde bìtì àìdó sẹ́nu pọ̀npọ̀n bẹ̀rẹ̀ sí ní jẹ. Kí ni tiẹ̀ náà? Ṣé wọ́n bóúnjẹ ṣe jẹ́ ni?
Ẹ bọ̀ mo ti ń jẹ náà nìyẹn, kò dẹ̀ sí nǹkan kan tó máa ṣe sí.
Kí ni mí ni kò sí nǹkan tó máa ṣe sí? Ṣé wọ́n lo ọ̀dà oúnjẹ tó ń jẹ ni?
Mi ì sọ pé mi mọ̀ ọ́dà.
Ẹ kí ló tó wá ń jẹ?
Because mo lè jẹ náà ni.
Ó ṣe lè jẹ?
Kí ni?
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ẹ tún ti bẹ̀rẹ̀. Ẹ́ lẹ́nu àná tí mo dé iná, ẹ tún ti ń ṣe gbogbo ilé. Kí ni gbogbo ilé náà?
Wọ́n gbé oúnjẹ ìdí òde gbà, ó dé dẹ́bi tayàdé, ó dé bẹ̀rẹ̀ sí ní jẹ.
Àìkí ni problem bọ̀bọ̀ ìgangan náà? Wọ́n ní we are married. Ìwọ náà ló wá tọrọ mi lè wà níbi tí mo jókòó mi jẹ́jẹ́ sí tí mo wà. Wọ́n dẹ̀ ní two have become one. Etí ò dẹ̀ dín gbà tán sọ. Wọ́n dẹ̀ gbóúnjẹ dé sí. Ó dà oúnjẹ mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní jẹ. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fún mi problem.
Sister mi, ayé kọ́ lẹ̀ ń jẹ yìí o.
Ah, kí ló dé?
Ayé kọ́ lẹ̀ ń jẹ yìí náà. Báwo lè ṣe máa bọ́kọ yín sọ̀rọ̀ báyìí náà?
Ṣó o ṣì èrè ṣá? Ṣó máa ṣẹnu bó ṣe wà? Ó mọ̀ pé ó ṣe ọ̀ṣẹ̀ṣẹ̀ on box ni. Wàá wulẹ̀ box padà, wàá kó ṣì jáde kúrò lémi. Àbí kí ló dé? Ṣó mo báyìí bẹ̀rẹ̀ ni?
Àlàyé ń bá ro ń bá ṣe.